Ohun tó bàyàn nínú jẹ́ púpọ̀ ni wípé bí wọ́n ṣe ń gbé wa pa, tí wọ́n ń ta ẹ̀jẹ̀ wa sílẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣíwájú ẹ̀sìn káàkiri, ẹ̀yin gan-an ló yẹ kẹ́ ẹ jẹ́ olùsọ̀rọ̀sọ̀rọ̀ nírú àsìkò yìí. Ṣùgbọ́n ó bà nínú jẹ́ pé bí wọ́n ṣe ń pa wá nífọ̀nàfọ̀nṣù.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ àṣírí àwọn pásítọ̀ o. Àṣírí wọn ti tú lẹ́kùnrẹ́rẹ́ lórí gbogbo owó billion of naira tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn. Ẹ wo bí wọ́n ṣe ń pààyàn nílẹ̀ Yorùbá, ẹ bọ́n ṣe ń bury èèyàn. Ààrẹ àwọn pásítọ̀ kankan tó jáde sọ̀rọ̀. Ẹ wo, ẹ wá nǹkan kan fìdílé kẹ wá gbọ́ nǹkan tí Uncle Rotimi, àwọn àṣírí ọ̀rọ̀ àwọn pásítọ̀ èyí tí wọ́n tú pẹ̀lú owó iyebíye èyí tó ń gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ.
Nigeria is finished.
Ó ti tán.
Nàìjíríà ti tàn, àfi tá a bá ń parọ́ tanra wa. Wọ́n send fídíò kan sí mi láàárọ̀ yìí, tí n bá ṣò wa, wọ́n lè block mi. Wọ́n sọ arákùnrin yẹn lọ́wọ́ sẹ́yìn báyìí, àwọn Fúlàní mẹ́ta, wọ́n dẹ̀ bẹ ọrùn ẹ̀ látẹ̀yìn.
Wọ́n bẹ ọrùn ẹ̀. Ṣebí kan tí mo fi jáde, tẹ́mi náà fi sọ̀rọ̀ kan lórí TikTok ni pé òun rèé o, ẹ pariwo lórí ìyẹn o. Tó bá yẹ pé wọ́n bú àáfàá kan àbọ̀ bú wòlíì kan nísìn, ẹ máa bọ́ sí, ẹ máa bẹ fún wọn lọ́jọ́ 7. Ẹ ráwọn yẹn fún lọ́jọ́ 7 o. Ṣé rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ń gèjà ẹ̀mí èèyàn. Ó ti ń beyond because the abuse is getting too much. Ẹ woman, ẹ mummy wa kan nínú ibẹ̀ yẹn, wọ́n pè wọ́n ní Queen Gold. Wọ́n sọ pé especially àwọn obìnrin, we need to be very careful. We need to be very very careful. Wọ́n need láti tread with caution. Àgbọ̀ àsọtàwa tá a ti tó jẹ́ pàwọn gan-an okùnfà ìjà la mú dání o, but àwọn tó sì wà nínú ìgbèkùn, wọ́n náà kó yọ gbogbo wọn because they are not doing it with natural eyes.
Ojú lásán.
Wọ́n tún fi oògùn ṣe. Wọ́n tún fògùn ṣe ìmí ìbáyìí. Tó bá tún rí pé ẹran àwọn já tán, gbogbo ọ̀nà tó tún máa fi máa bẹ́ni yẹn gbógun débi pé kí ogun yẹn tún máa jà kó lè padà wá bá wọn ni. Kò tiẹ̀ tó ẹ̀ wá máa sọ pé kìíní kọ̀ọ̀kan kẹ́ ṣáà lè máa obìnrin kẹ́ lè put wọn into slavery. So bẹ́ẹ̀ ni, torí kò sí nǹkan kan, torí tó bá sọ pé àwọn tí ọ̀rọ̀ ẹlẹ́sìn tó kó bá jù, obìnrin ni. Tẹ́ ẹ bá dé church, obìnrin ló pọ̀ jù síbẹ̀. Tẹ́ ẹ bá dá sàlátù, àwa náà la máa borí lululu bí èlùbọ́ mọ́lẹ̀. Àwa ni, àwa la máa borí bí olótùtù, bí àgbàdúrà torí ara wa, àwa náà gbàdúrà torí ọkọ. Àwa ni, obìnrin ni. Their vulnerability has made them to, wọ́n ti jẹ́ kán abuse mental health wọn jìnnà.
Ó ti pọ̀ jù.
Àní ẹ lọ kọ́lẹ̀ o, ẹ lọ kọ́lẹ̀. Àwọn èèyàn ṣì padà bọ̀ sórí irun wọn. Oníkálukú máa di nǹkan tó gbé tó bá lórílẹ̀, wọ́n máa dì mú síbẹ̀ ni. Oníkálukú máa dì mú síbẹ̀ ni, because I don't know, I don't understand. Bí mo ṣe wà yìí, mo lọ àjì, mo ṣiṣẹ́ mi pé mi ìrèrè yín lẹ́gbẹ̀ẹ́ ibì kan, but àwọn èèyàn ti wá gbé ọ̀rọ̀ ẹlẹ́sìn débi pé ẹlòmíì, "Ọlọ́run ṣàánú òun o, Ọlọ́run ṣàánú òun o, òun kóun náà lọ gbàdúrà." Ṣọ́sọ fún ẹ pé ibi tó wà, àdúrà ò gbà? Nítorí lọ́dọ̀ tèmi, gbogbo ibikíbi ń bá wà nínú restroom, tó bá ti kọ tẹ́mi ẹ bá ti communicate pẹ̀lú mi, mo fẹ́ bọ́ ẹlẹ́dàá mi sọ̀rọ̀ ni. So gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ yìí ti pọ̀ jù.
Sọ pé orílẹ̀-èdè Nàìjíríà yìí, kọ́lọ́run aláàánú jùlọ kó sásàánú wa.
Àánú ni, àánú la nílò.
Torí mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Lórí ọ̀rọ̀ àwọn ó ṣe pásítọ̀, kò ṣe pásítọ̀, ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ sí mi rí lórí ọ̀rọ̀ pásítọ̀ tó sì mú omi lójú mi. Nínú ìjọ yẹn, mo jẹ́ kwaya, mo jẹ́ kwaya nínú ìjọ yẹn. Mo tún jẹ́ tíṣà fún àwọn teenagers fún Sunday school. Ṣùgbọ́n ní mi ò lè má san ìdá mẹ́wàá mi, mi ì lè má san rárá. Kò sọ kódà kò í sọjọ́ Sunday mo máa ń san ìdá mẹ́wàá. Tí n bá gba iṣẹ́ kan, màá san ìdá mẹ́wàá ẹ̀. Ṣùgbọ́n gba tí àwọn olè rob ṣọ́ọ̀bù mi ní ìlú Èkó ní agbègbè Èkó níbẹ̀, wọ́n rob ṣọ́ọ̀bù mi, wọ́n kó àwọn material kan lọ. Gbèsè dé. Mo lọ bá pásítọ̀ kó wá bá mi bẹ ẹni tí mo gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Pásítọ̀ mi tó máa kọ́kọ́ sọ fún mi ni pé Mi ò san ìdá mẹ́wàá ni mo ṣe ní problem.
Ló ń jẹ́ kó ṣẹlẹ̀ ṣe.
Mo fi Olódùmarè búra, Ifá ń gbọ́. Ó ní mi ò san ìdá mẹ́wàá ni mo ṣe ní problem. Ọjọ́ yẹn ni mo wò pé, ah, ilé ayé. Ṣùgbọ́n mi ní sọ ọ̀rọ̀ jù yẹn lọ lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀. Kò sí nǹkan kan tó ń pè lẹ́sìn o. Àṣà àti ìṣe, àṣà àti ìṣe ni gbogbo wa ń practice. Àwọn tó ń pè àwọn ní Christian, àṣà àti ìṣe àwọn Jew òun ni wọ́n ń practice. Culture àwọn Jew ni wọ́n ń practice. Àwọn tó ń jẹ́ Mùsùlùmí, culture àwọn Arabic ni wọ́n ń practice.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀.
Àwa tá a jẹ́ ẹlẹ́sìn àbáláyé náà, culture ti àwa Yorùbá là ń practice. Ṣùgbọ́n sàn, kí la fẹ́ ṣe lórílẹ̀‐èdè yìí tá a fi fẹ́ gbára wa? Torí ibi tá a bára wa lórílẹ̀‐èdè yìí, ẹ̀sìn ló bà yé orílẹ̀‐èdè yìí jẹ́. Ẹ̀sìn ló bà yé orílẹ̀‐èdè yìí jẹ́.
Ó ní.
Olódùmarè á ràn wá lọ́wọ́. Irú pásítọ̀ tí ó sọ̀rọ̀ pé kí oníyàá kó máa ṣe 350 àbí 360 ni, kó máa gán, kí náà ti ń pè, burglary, kó máa yídìí ẹ̀yìn, kó máa ṣe gbá kan. Ẹ̀yin ẹ̀ kàn imagine iye ọmọ tí pásítọ̀ yẹn ti bà ayé wọn jẹ́.
Ìtorí ẹ̀ ní lady ṣe fẹ́ jẹ́ ká gbójú ẹ̀ síta.
Bẹ́ẹ̀ ni.
Ìtorí ẹ̀ ní fẹ́ ká gbójú ẹ̀ síta.
Ẹ imagine irú àwọn tó ti bà ayé wọn jẹ́, ṣùgbọ́n wọ́n ń fi orúkọ Jésù yẹn bojú. Orúkọ Jésù tó fi ń bojú yìí, ṣé Jésù gangan mọ̀ pé òun jẹ́ Jésù ńgbà tó wà láyé?
Wà láyé.
Ṣèbí Yésù àlórúkọ ẹ̀, ṣèbí Yésù àló ń jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Sóun gán mọ̀ pé òun jẹ́ Jésù ni? Ẹ wá sọ orúkọ Jésù yẹn, ẹ sọ di nǹkan mọ́ra yín lọ́wọ́.
Ẹ fi sọ ẹrù kalẹ̀ lórí àwọn èèyàn.
Ẹ̀yin náà tó, àwọn kan náà tó wá ń gba owó, wọ́n wá sọ ẹni ẹlẹ́ni di ATM.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe pẹpẹ, kó gbé pẹpẹ.
Wọ́n fi ń bọ̀.
Kó gbé pẹpẹ dìde. Tọ́ bá ní kéèyàn gbé pẹpẹ dìde, ẹni tó bá fẹ́ dá ìjọ sílẹ̀ náà máa ń sọ pé kán gbé pẹpẹ dìde fún. Ẹni tó bá fẹ́ dá ìjọ sílẹ̀, àwọn sẹ̀lẹ̀ ló sì máa ń lo language yẹn, àbí kérúbù?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ló ń lo language ká gbé pẹpẹ dìde. Gbogbo kinní tí wọ́n ń ṣe yìí, wọ́n kàn fi ń gbá àwọn èèyàn wa ni. Ẹ jẹ́ kí n kúrò lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀ àtàwọn aláàfáà dé, ìkankan náà ní gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn babaláwo tó ń ṣe bẹ́ẹ̀ náà wà o.
Àwọn pọ̀ ẹ́.
Àwọn oníṣẹ̀ṣe táwọn náà ń ṣe bẹ́ẹ̀
Tí wọ́n gan burú ju ti tàwọn àáfàá àti pásítọ̀ lọ́sẹ̀.
Àwọn kan bẹ tán máa náà fẹ́ bẹ́ẹ̀ sí gbẹ́rẹ́, ìwọ obìnrin àbẹ̀ fi kinní kan ti kinní kan wọlé, gbogbo ẹ̀ náà mo máa ń gbà.
Our multiculturalism will be a source of power, but ó dàgbà tó yẹ pé ọpọlọ àwọn kan kò gbé ní tí mo sọ. Now, ta ló kọ́kọ́ ṣe fídíò fún mi? Ó lọ cut fídíò yẹn, Yorùbá Wuyì or whatever that lady tó lóun wá láti bóyá gbòmìnà ní Kwara ní, ó lọ cut ẹ̀ pé ẹ wá gbọ́n tárákùnrin sọ, ó ń bú ìran Yorùbá. Lẹ́nìí, ṣe àwa jẹ́ ìran bá a ṣe lágbára tó, alágbára máa mẹ́rù bá bọ̀ ọ̀lẹ́, bá a ṣe níyì tó, ìjẹkújẹ ṣó kúrò láwùjọ wa, jíjẹra ẹni lẹ́sẹ̀ ṣó kúrò? Ẹ wò wọ́n bá a pé a kàn ń gbà àwọn èèyàn lọ́wọ́ àwọn pásítọ̀ tó ń forúkọ Jésù, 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 Jésù tó fi ń ba ayé aláyé jẹ́. Ṣé báwọn kan ló gba orúkọ Jésù? Ṣé báwọn kan ló gba Islam náà ní gbogbo ìgbà tá kéré, tá a dẹ̀ ń cohabit pẹ̀lú àwọn even Fúlàní? Ẹja kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà lórí pa kóra wa jọ, wọ́n dẹ̀ sáré wá, afẹ́jọ́ yín, afẹ́ ṣe kínní kan. Ṣé bí Yorùbá náà ń sọ lẹ́nu? Mo béèrè ni tí wọ́n dẹ̀ gang up wípé ìwọ bọ̀bọ́ yẹn máa wálẹ̀ níṣẹ́ tí èmi àti wọn ò jọ ní nǹkan kan, àjọ ní issue kankan o, ju wípé èmi kàn fèsì pé káwọn èèyàn bọ́ kán dẹ̀ mọ́ ba orúkọ Jésù jẹ́ mọ́. Nígbà tí Jésù bá dẹ́ lè dìde fúnra, ẹ jẹ́ káwa tá a fẹ́ àlàáfíà nílùú, ẹ jẹ́ ká promote tí ó tún ràn wá lọ́wọ́. Ìran Yorùbá yìí náà ni òun náà lẹ ti gbọ́ yìí.
Tí mò ń sọ yìí, the man coughed out over ₦1 million from my hand. Ṣe rí lẹ́yìn tí mo fún lówó pè yẹn, ọ̀rẹ́ mi kan ti wà Canada tí mo ti sọ fún pé, à sórí pásítọ̀ kan mo rí òun ríran kinní kan náà ní little issue kan nígbà yẹn ni mo bá connect ẹ̀ ló bá tún sọ pé yẹn náà nísinsìnyí wọ́n ní àwọn àgbààgbà pé Ra oúnjẹ, á dẹ̀ fún wọn lówó bí each arúgbó tó jẹ́ arúgbó pásítọ̀ tó ti ní irun funfun lórí pé á ra.
Ó ti pẹ́ tán ti máa ń lo method yẹn.
Rice fún wọn àti bí wọ́n fún wọn ní 50,000 pé á fún wọn. Mo ní ẹni yìí ń sunkún owó tó fẹ́ fi san owó àwọn owó ilé tán máa ń san lóṣooṣù, monthly payment ẹ̀. Owó yìí ni he send 650,000 lọ́jọ́ yẹn. Ìyẹn ní ṣé kò ń send ẹ̀ sí mi? Pásítọ̀ ní àkín fún l'account òun kó send sí. Mo wá ní, instead of this person, case if you want to communicate with this pastor, let me connect you guys to be talking with the pastor directly. She understand? Mo dẹ̀ fún ní nọ́mbà pastor. Later ni ọ̀rẹ́ mi mo padà sọ fún pé, wò ó, pásítọ̀ yìí, mo rí kódà pé irọ́ ni ó kàn export wa ni o má. Ó ní ha, ó ní lẹ́yìn 650 tó ń send lọ́jọ́ yẹn, pé ṣé mo mọ̀ pé ó máa ń pè ń ọjọ́ 100 owó tó ń ti send lẹ́yìn ẹ̀. Ó lóun kàn sọ fún mi ni. Mo ní ha, lóun sọ fún mi, èmi stop àti communicate. Ó lóun náà, ó ní tó bá ti débì kan, á ní kóun kí pásítọ̀ ilé ìgbàdúrà fóun. Ó wá ń di pé sọ́rọ̀ òun ló ń sọ káàkiri lórí òkè ni. Ó lè sọ pé òun wà lọ́dọ̀ pásítọ̀ ọ̀rẹ́ òun kan lórí òkè, kó gbàdúrà fóun. Ó lè lóun sọ̀rọ̀ fún pásítọ̀ ilé lórí òkè, kó gbàdúrà fóun. Á wá máa rojọ́ káàkiri. Ó lè sọ pé ẹ sáré send iye owó báyìí, kan ṣe prayer kan fún yín, wọ́n fẹ́ àwọn oríran kan ṣìnṣìn, wọ́n fẹ́ ṣe ẹjọ́. Gbogbo eléyìí la ṣáà ṣe. Mo ṣáà ní wò ó, block ẹ̀, delete number ẹ̀ lórí fóònù ẹ̀, delete number ẹ̀, block ẹ̀ lórí fóònù ẹ̀. Bí yẹn ṣe yọ lọ́wọ́ ẹ̀ nìyẹn o. So ìgbà tó gbogbo tó lóhun gbogbo tó ní í ṣe, àárín nǹkan kan dè ní àárí bí sìn.
Pásítọ̀ Múyìwá Yínká níléṣà, àṣírí yín ti tú o, ẹ̀yin olè ọlọ́ṣà ọ̀lẹ yìí.
Peter Múyìwá Peter.
Peter Múyìwá.
Àwọn bẹ́ẹ̀ ni, àwọn receipt owó tí mo ṣe, I will go and check it. So thank God for OPay. I will see his complete name.
Okay, all right.
I will see his complete name.
Ẹ ṣé.
So bí bọ́lá mo ṣàṣe kúrò lẹ̀. So what am I driving at is, àwọn obìnrin, whatever we are going through, kò sí nǹkan tó tó kéèyàn gbé Bible ẹ̀, kó jókòó tí Ọlọ́run yìí, kó sunkún sí, kó pè nígbà bọ́n ṣe ń pè, kó pè níbi tó bá mọ̀ pé òun ti pè dé, tó bá lè pè, tó lè dẹ́ ẹ lónìí, kó pè. And since I've stood up for myself, praying personally, doing my vigils, doing my fasting, I've seen changes. I've stopped going about. Ṣé rí àwọn kìnìún yẹn, wọ́n kàn extort èèyàn ni. Wọ́n dẹ̀ ti wù ẹ́ dáadáa, wọ́n á ti wò pé òkè ọmọ yìí bóyá ó dà kó lówó lọ́wọ́ kankan, wọ́n á really make ẹ, wọ́n á make ẹ gidi. Wọ́n dẹ̀ nímọ̀ pé bóyá ọkàn tí ẹ manage ni wọ́n á mú kẹ. That is just them. Ẹ tí mo sọ fún pé mummy mi wọ́n wà ní sẹ́ ló tún sọ pé àárẹ̀ ẹlẹ́dẹ̀, ọmọ ìyá ẹlẹ́dẹ̀, kíní kan mo lè àtúnrẹ ẹlẹ́dẹ̀. Mummy mi ní ṣe rí ibi tọ́rọ̀ débi, ẹ mọ́ra nǹkan kan, ẹ jẹ́ kọ́ lọ́hùn, ẹ jẹ́ kóun lọ sinmi, òun ti dààmú dà yín láàmú tó. Mummy mi máa padà kú. Ẹni ẹlẹ́ni ní Ọlọ́run ló ní ká má ara ẹlẹ́dẹ̀ tó ń sọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ last week. Mummy mi ò ju bí 3 days after ni wọ́n jọ́ lọ́hùn ní pè. So what am I saying in essence? Àwọn pásítọ̀ yẹn, they are just there. Wọ́n kàn ń fèèyàn ṣe tiẹ̀ mú ni.
Ẹ ṣé, ìyá mi.
Wọ́n kàn ń fi ọ̀rọ̀ church wọ́n fi ṣe bí most of them, 70, 70, 80% of them, Ọlọ́run kọ́ ló pè wọ́n, inú wọn, ìfun wọn tán jẹ ló pè wọ́n.
Peter Muyiwa. Ẹ ṣé.
So that's my own submission o. Àwọn obìnrin, ká máa rọra. Àwọn obìnrin gbọ́ngàn ní target wọn.
Ẹ ṣé.
Àwọn obìnrin ní target wọn. Àwọn obìnrin náà máa ń gbà wọlé, especially àwọn single parents, àwọn single mother kan, àwọn ní problem kìíní kan, àwọn náà máa ń gbà wọlé jù. Ara náà ti máa náà enter.
Ẹ ṣé, ìyá mi. Thank you so much.
Ẹ kú ètò, bàbá mi.
Be renewed. Mo mọ̀ pé ẹ̀ ní di etí láéláé nígbà tá à ń sọ, tá à ń ka kí lorúkọ ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ ń di etí rẹ̀. Bàbá mi ṣe máa di etí. Ah, mi ò like ẹ o. I don't like that. Kàkí lẹ̀ mí.
Níbi tá a ti ń kó 360 tán.
Tọ́sí ní kọ́ máa ṣe máa yẹ ní 350.
350 náà pé okùn áńgù díẹ̀ tán fi máa yí padà, yíjú padà.
Oh my God. Ah, what a shame. And unfortunately, ẹ jọ̀ọ́, gbogbo àwọn tó bá fẹ́ máa slut shame obìnrin yẹn, ayé yín máa bàjẹ́ ni.
Àmín o.
Anybody that want to slut shame the lady that said this, ọ̀run yín, ayé yín máa bàjẹ́, ayé yín máa bàjẹ́ láti ilé ayé ìdánwò.
Àṣẹ.
Because this lady actually did something meaningful.
They did something to help other ladies.
Others.
Because ṣe ní kíní yìí, àwọn tó bá ń gbọ́, tó bá lọ́pọlọ will know that this thing would go a long way to help a lot of people tó ń já sínú ìgbèkùn àwọn people yìí. Because òun ṣèbọn òun ó play game pẹ̀lú pastor yẹn ni. But some of these other ladies, unfortunately, wọ́n kó sínú ìgbèkùn àwọn people. At the end of the day, tó bá send kinní yẹn sí wọn tán náà, pastor àwọn tún máa blackmail wọn. Pé ṣe lòun máa gbé kinní kan síta.
Bẹ́ẹ̀ni, ṣé bá ti rí rí lórí program wa, bẹ́ẹ̀ni.
I'm telling you, and it's so unfortunate that we find ourselves in this kind of state. And ó dẹ̀ máa ń dùn mí because we keep saying àwọn obìnrin la máa ń fall sí, la máa ń fall victim àwọn kìíní. But this is stories, testimonies, everything that you people have been hearing. At the end of the day, ẹ sì tún máa padà lọ bẹ̀ náà. That is the annoying part of everything. All these things tó ń sọ yìí náà, à á ṣe àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lálẹ́ yìí.
Wọ́n tún lọ máa wá wòlíì káàkiri.
Are still waiting. They are waiting to see their pastors tomorrow morning. Wọ́n ní àpé kò ní ṣẹlẹ̀ sáwọn. I keep saying it. I am a Christian, but religion is a scam.
It is.
Spirituality, humanity gangan.
Òun ni kókó.
Òun ni kókó. Ìwọ tó o bá, because oh, àwọn pastors yìí, if really tó ń bá fẹ́ràn àwọn tó ń wá sí ìjọ wọn, tó bá fẹ́ràn ọmọlàkejì wọn, they will not be defrauding, duping people like this. No. Kò sí ìfẹ́.
Ẹ wá dúró owó tàǹtí yẹn, ẹ wá dúró owó tàǹtí yẹn ná.
Religion tẹ wá ń pariwo, imagine iye owó tí lady yẹn, single mother tó ń dátọ́ ọmọ, tó dẹ̀ gba oríṣiríṣi 800, ó wá ń sọ pé toró bá wọn lọ sí orí òkè kan. Come on. And these people will keep giving excuses for the misbehaviors of these pastors. Wọ́n try, they are doing all these things because àwọn church members wọn create excuse fún wọn. And that is why they will continue to do this thing, because there are no consequences. We don't need consequences from government right now because it's not working. But consequences for members and one church, when you start calling out your pastors, àwọn bá ti mọ̀ pé yes, iná ti ó ti jó lórí kókó. Bọ̀ǹgbà tẹ́yìn kan bá ń fọwọ́ pa wọ́n lórí, tí pásítọ̀ tó ń béèrè nude, tó ń béèrè kọ́ ṣe 360, ara àwọn church member náà ló máa sọ pé irọ́ ni o.
Tí n bá sọ nǹkan kan fún yín, lára àwọn pásítọ̀ tí case ẹ̀ wà ńlẹ̀, wọ́n ní method tó máa ń lò ní wípé ara àwọn tó ṣẹlẹ̀ sí directly, tó bá ti send, tó bá ti ask for the nude or kinní kan, á sáré delete ẹ̀.
Ló bá tán.
Làwa fẹ́ ṣe investigation pé kán lọ bá wa retrieve gbogbo àwọn mẹ́ ẹni tó wáyẹ kó bá wa retrieve tó dàbí ẹ̀gbọ́n lady yẹn. Ó wá ní pé ká má worry, pé ká jọ pé what is done is done.
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? And that is why ìwà òṣì will continue to go on. I'm telling you, it will continue to go on. Nígbà tí wọn tẹ bá sọ pé kó gbàgbé ẹ̀, kó má ṣe mọ́. Báwo lẹ ṣe fẹ́ jẹ́ káwọn tó kù kan kọ́gbọ́n? Ẹ ti ní nǹkan tí mo sọ bẹ́ẹ̀ yẹn, because we keep pardoning them. They know that there are no consequences. Òun ló ṣe máa báyàwó níyàwó sùn, táwọn rárá sọ pé àẹ́ fi sílẹ̀, ẹja fi ṣe ìgbóné. Wọ́n á bọ́ ọmọ lọ́mọ sùn, ọmọ inú ìjọ. Àwọn parents ọmọ gan náà máa sọ pé ẹ má jà pariwo ẹ̀ síta.
Ẹ má jà pariwo, bẹ́ẹ̀ ni.
And this thing will go on and on and on like this. Mi ti ó máa ń dùn mí.
Àbẹ́ ẹ̀rí pé àwọn chat yẹn lágbára, ó lágbára.
Wọ́n ní part irú wa yìí, Ọlọ́run.
Wọ́n máa ń wojú.
Fúnra ẹ ni wàá bọ́ káṣọ́ọ̀kì lọ́rùn sẹ́, because màá pariwo ẹ̀. Eléyìí tí yóò jẹ́ kí n máa ṣe tó yẹ pé iṣẹ́ ta lè máa tọkọ mi sì sọ kìíní yẹn pé ah, pásítọ̀ tó ní èèyàn gbúdọ̀ àgbúdọ̀ bára wa sùn yìí nínú bathroom yìí. Ká ní mo wá mọ̀ ń sìn yìí ni, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ayé ẹ̀ máa bàjẹ́. Nǹkan tó sì máa ń dùn èmi àtọkọ mi lọ́la pé ìgbà táwọn ọmọ ti wá ń dàgbà, tó yẹ kí wọ́n ti ṣe àwọn bó jẹ́ scissors, bó jẹ́ 6 and 9, bó jẹ́ 52 lórí ẹ̀tẹ̀ fẹ́ ṣe ní bathroom yẹn, kí wọ́n ti ṣe.
Acrobatics.
Tó kọ̀ máa
Why are you corrupting we children of God of the Most High that we
Nígbà tí pásítọ̀ máa ríran tó ní wípé ẹ gbúdọ̀ jàǹtìrìtì nínú bedroom ẹ, tómi yẹn máa kán bí omi ìkógòsì, omi ìkógòsì.
You can imagine. Eh? Ó kàn bá yé àwọn èèyàn jẹ́ káàkiri. Some pastors would, it is so bad that some pastors will be telling some women ìgbà tó máa bọ́kàn wọn sùn. Ẹ gbúdọ̀ súnmọ́ kan yín ní àsìkò yìí o, ẹ gbúdọ̀ ṣe kinní kan. Not rubbish. But it will continue to go on just because àwa fúnra wa Enable àwọn people in it.
À ń condone ẹ̀.
We enable them. We don't want to talk about them. Wọ́n á ṣe nǹkan nínú church, you don't want to call them out.
Ó wá di "Touch not my anointed and do my prophet no harm."
Eh, ta ni ò wà anointed? Tẹ́mi ni mi ò wà anointed.
Ó sú mi, ó sú mi.
Until we start to call
Without fear, without fear, wọ́n ti ayé wọn ti bàjẹ́.
Obìnrin ló ń ṣe kinní kan. Ẹ̀yin obìnrin tẹ̀ ń fall victim, call them out. Call them out. And lẹ́ẹ̀kan sí o, lastly, anybody nínú ọkàn yín ni o, láàrin ilé yín ni o, wọ́n fẹ́ stone slut shame woman tó gbé voice message yìí síta, ayé yín máa bàjẹ́ ni.
Àṣẹ.
Ẹ̀ ní kú re.
Àṣẹ Èdùmàrè.
Because this woman has done a great help to some of our ladies. Wọ́n fẹ́ kó sí wàhálà yìí. Báwọn tó ti wọ́n tó ti tó máa gbọ́ ni o. Kò sígbà tí pásítọ̀ bá ní kẹ́ máa ṣe 360 phone tó bá mú one on one.
Lójú ayé wàhálà àfi kó lo oògùn olóró láti bá a sùn.
Tí ẹ máa ta ni.
Á wá di wípé, "Ah, ah, àǹtí aríyín lánàá, ìgbà wo lẹ wá ní bólẹ̀gì báyìí? Tí ẹ faṣọ bò lánàá ni?" Irú pásítọ̀ lè fún yàn bólẹ̀gì.
Bọ́bì ló ti máa dúró last last. Igbó bì.
Ní tí wọn lè bá yàwó lé wọn ṣe ẹ́.
Ṣé de wá rí nǹkan tó máa wá ń dùn mí nìyẹn? Àwọn ìyàwó wọn, I was saying it to someone too. Ṣé láwọn ìyàwó wọn gan, wọ́n fẹ́ máa ṣe àwọn styles yẹn.
Bọ̀ wọn ò ṣe fún wọn.
Àwọn ìyàwó wọn ti já, wọ́n tó di yàyàd, wọ́n ti já, wọ́n tó di yàyàd. So ẹ mọ̀, àti pásítọ̀ bá ti sọ pé, "Ah, no, that is no, that's not good." Nǹkan ẹ̀ iṣẹ́ ayé ní àbálọ̀ yẹn máa ń sọ. Ìgbà tó sì wá.
Style ayé, style ayé nìyẹn.
Style ayé nìyẹn, a lè ṣe. Níwà àwọn ìyàwó wọn gan, wọ́n ń fẹ́ kinní yẹn. Òun ni ìyàwó pásítọ̀ míì gan ṣe máa lọ ń bá deacon sùn náà nínú church.
Bẹ́ẹ̀ ni, tí kì í máa gbéṣẹ́ lé wọn lọ́wọ́ gidi.
Sleeping with girls all around. Ìyàwó wọn gan dẹ̀ ń wá kán kú òun, kán ta òun tàtàtàtàtà tó yẹ pé yes, òun á wò pé yẹ ara balẹ̀. Irọ́ dẹ̀ ni. Ẹ máa ní kí ìyàwó tiyín máa gbàwẹ̀, ẹ wá máa fi okó kàn káàkiri ìgboro. Àwọn ìyàwó pásítọ̀, you better start speaking up too.
Bẹ́ẹ̀ ni.
Start speaking up too. Ẹ bá mọ̀ pé ẹ really ṣiṣẹ́ Ọlọ́run, you don't need to cover your husband for doing rubbish all around. Enough is enough. Ẹ wo, my dear brother.
Hey. La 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 la.
Àti Rubies, ẹ káàsán, ẹ kálẹ́ o.
Rubies tó ń pé.
Kí yín o, mo kí yín o. Mi ò mo rò pé ó yẹ kẹ́yìn náà máa di etí yín lẹ́ǹkan yẹn ni. Àwa di etí wa ni.
Ọlọ́run ò ní jẹ́ ń jẹ́.
Àwa di etí ni. Ẹ á di gbogbo àwọn ọmọ kékeré ká kúrò ní rédíò. Àwa ọmọ kékeré dẹ̀ kú.
Ọmọ dáadáa, ọmọ dáadáa nìyí, ọmọ dáadáa nìyí. Ọmọ dáadáa nìyí.
Àìní ìṣọmọ dáadáa o. Kò sí ní mí, èmi ò ṣọmọ dáadáa. Èmi ò ṣọmọ dáadáa.
Ah, Pásítọ̀ Peter Muyiwa, ayé yín ti bàjẹ́, ẹ ní wá mọ́. Ṣe rí ní dispensation yìí, mo sọ fún yín pé wọ́n mọ̀ lẹ̀ látòrí àwọn òkè wèrè tẹ́ dá sílẹ̀ tẹ́ fi báyà alájà, wọ́n mọ̀ lẹ̀kúta mọ́ yín, ẹ̀yin wèrè rádàdà. Mọ́mí Baroness Lizzy, àwọn èèyàn jákujàku. Mọ́mí Baroness ẹ̀ kẹ̀kẹ́ ni wọ́n. Mọ́mí Baroness Lizzy, ṣe wà ń bẹ́ẹ̀ mà?
Mo wà ń bí, mo wà ń bí, mo wà ń
Mo rí yín, mo ráyọ̀.
Bí. Kókó. Oh my God. Ṣe ni mo lanu bẹ́ẹ̀ ní ìpàdé ẹ̀jọ̀.
Ó la àní lánàá nígbà tí mo kọ́kọ́ rí níbi iṣẹ́, ẹ wò ó, ṣe ni mo sáré sọ fóònù lẹ́yìn kí lélẹ̀.
Mo ti kọjá 65 years, ṣùgbọ́n eléyìí ó bà mí lágbo senior virgin làwa yóò.
360.
Nǹkan tí mo.
Mo kàn fẹ́ bèrè, ṣé position 1 to 4, ṣó fẹ́ kó ṣe é all at once ni àbí consecutively ni?
Kó record fídíò mẹ́rin, kó send ẹ̀ ní 10,000.
For a little, mo ṣe calculation, it's a little over £7. Oh Lord, oh Lord. I don't know where we are going now.
Ó lágbára.
£7 ọlọ́bi dóbò orí afẹ́fẹ́. £7.
Kò tó £7 gan, ₦10,000, ₦10,000.
Ẹ wò ó, ẹ kú ilé o.
Yes ma, yes ma, ẹ káàbọ̀.
All kings and queens, ẹ kú ilé o. It's been a while, Awíkoko.
Yes.
First time tí máa padà lẹ́yìn gbogbo jàgbàdà tó ṣẹlẹ̀ sí mi lọ́tẹ̀ yìí náà mọ̀.
Bẹ́ẹ̀ni ma.
So ètò mo wá tí wá gbọ́ tí mo tí wá ń bọ̀ yìí, ṣe ni mo kọ̀ lánàá lẹ̀ ní ẹjẹ́ ẹ̀yìn mo wọ́n pẹ́ ẹ̀jẹ̀ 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 ní ìpanudé ó gà ó. But bí beautiful sister mi ṣe sọ, it is true. Ṣe rí nǹkan tí Queen Gold sọ fún wa, because èmi, words fail me, words fail me. But ẹ jẹ́ ká wà very clear, what she said is true. Women are very, very vulnerable. Ṣẹ́rí, and káwárí àwọn olòṣì olórí burúkú bíi kí lórúkọ ẹ̀ yìí ká bá sọ whatever tó jẹ́ wípé Wọ́n á jókòó, wọ́n á lè wò pé okay, this is a golden goose.
Ìtààmú ìwà.
Ama fa, ah, and look at what they did. Ṣé yẹ yín?
Ẹ wá dúró owó yẹn.
Ẹnìkan, and that is just nǹkan tí mo fẹ́ fàyọ ni pé èèyàn kan ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ṣé yẹ yín? Bá ṣe ń sọ̀rọ̀ yìí, bí sister mi ṣe sọ̀rọ̀ last, it is going on with somebody else. How many people la fẹ́ kà? Àwọn á sọ̀rọ̀ nípa society tó jẹ́ wípé wọ́n dúbú orí èèyàn lórí social media. Ṣé kìí ṣe obìnrin ló bí obìnrin, lọkùnrin ló bí ọkùnrin yẹn? Hmm? It was that man not born of a woman? Eh? And we have a government who does not care. Ṣé yẹ yín? Wọ́n ti mú nǹkan tó jẹ́ pé tó máa fi wọ́n pé all what they need to do is just use religion to make us lose our common sense. And then they can do whatever they like, as they like, when they like, how they like. And they have no compassion, no empathy, No care.
Nothing.
In fact, the poor people are an embarrassment to them.
Nothing.
Níṣẹ́rí sí. And women in particular, ah, tó bá jẹ́ pé fún ògo Olódùmarè ni, àwọn kan wà tó yọ jẹ́ pé tó bá the way they hate women, because this behaviour does not indicate anybody who loves women. Behaviour Pastor 360 torí tó yẹ ká máa pè ní ẹ̀sìn.
Pastor 360.
Behaviour kò yẹ kò ìwà yẹn. If he is somebody who loves his mother, who loves his wife, who loves his daughters, who loves his sisters, who loves his aunties, he will never do that to a woman online. Never.
Ẹ máa send ilé, máa send
This is how you know women haters. Àbí ṣé tó jẹ́ pé ètò tó lo vulnerability èèyàn tó rí pé wọ́n wà sensitive, she was maybe down, maybe suffering from the looking for answers. Ẹ wá squeeze ẹ, ẹ yọ 1 million lára ẹ. Òun náà ó tún recommend ẹlòmíì náà gan pàápàá tí ẹ náà tún wọ́n tún bẹ̀rẹ̀ lórí yẹn náà. Eh? And this is the kind of society we are living. Bàbá Ògúndé many many years ago ní Yorùbá ronú o.
Yorùbá ronú, mo sì gbọ́ orin yẹn ní few days ago, bẹ́ẹ̀ ni.
Ó ṣe wá díẹ̀ láti ó yẹ ká máa ronú, ká jọ ká máa ronú. Please let us talk to our daughters. Eléyìí, it's not good. It is not good. Ó bùyàn kù ojú bí ṣe ń rẹ́rìn náà lójú ṣe ń tì mí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé yé Bí ṣe ń rẹ́rìn náà ni ojú ṣe ń tì mí.
Ohun ìtìjú ni.
But I thank God for all the wonderful ladies and gentlemen who have spoken on this program. I thank you. I thank you very much because if you know, Even though I'm on the sixth floor, fast approaching the seventh floor.
So much.
Ọgbọ́n àti làákàyè la máa ń kọ́ every day. Tó yé yín. The young will teach us and we too will learn from they too will learn from the old. Awikoko, What you are doing.
Yes, ma'am.
Like I said, many times you come on here before even people lọ fún Long yìí nítorí health issues mi. Ẹ máa sọ pé, "Ah, ó ti sún yín, ó ti sún yín," just because of what you were getting. Kò lè sú ẹ o. Láíláí, mo forget ẹ, my son, you can never, kò lè sún yín láíláí. Because while this is still going on, so people like you are still very much needed.
Iṣẹ́ wà.
Mo dẹ̀ mọ̀ pé ní àṣẹ Olódùmarè, lábẹ́ ògo Olódùmarè, ṣe rí ìjà yìí, fàájà ni. A dẹ̀ máa fàájà tó jẹ́ pé we are going to be to make a difference. Even if you just make a difference in the life of one, that will lead to the difference in the life of a nation.
something. Bẹ́ẹ̀ni.
So ẹ kú jókòó.
Mi ní wá yín tì. Ẹ ṣé gan mà, ẹ ṣé.
Ẹ kú jókòó gan ni. Ẹ ṣé gan ni. So, Awíkókó, mo ṣe a little bit kìíní, so mo lọ rest ẹ sí tẹ́ bá mind.
Wọ́n ní All right. Ẹ ṣé mà.
Gbogbo ẹ̀ tẹ́ jókòó, ẹ kú jókòó o.
Ẹ ṣé. Ah, àwọn pastors kọ̀ọ̀kan, no, àwọn hotels kọ̀ọ̀kan, wọ́n ní, "Ah, Awíkókó, ẹ̀ mà ti baṣẹ́ wa jẹ́." Mo ní, "Kí ló dé? Mo ń patronize yín tẹ́lẹ̀ ni, mi patronize mọ́ ni, àbí mo dárúkọ hotel yín lórí social media?" Wọ́n ní à kì í ṣe yẹn. Wọ́n ní àwọn pastor tó máa ń wá san owó sílẹ̀ tẹ́lẹ̀, wọ́n lè san owó oṣù 2, owó oṣù 3, wọ́n ti sá lọ, wọn ò wá mọ́. Wọn ní wọn ò wá mọ́, wọn ò ní wá mọ́. Babalọ́lá, ṣe wà bẹ́ẹ̀?
Ẹ kálẹ́ sá o.
Ẹ mọ̀ kálẹ́, bàbá mi.
Sáró tẹ́. Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú jàre.
It's a privilege láti bá yín sọ̀rọ̀ one on one.
Ẹ ṣé, bàbá mi.
Mo máa ń listen sí yín dáadáa. Tẹ́ bá dẹ̀ notice, mo máa ń respond lórí TikTok. Ojú tì mí láti sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni mí. Because mẹ́wàá ti ṣẹlẹ̀. Most of us gan àti ẹ̀mọ́ bíi tá a fẹ́ mú yàrá dá. Gbogbo nǹkan táwa yìí ń gbọ́n sìn, ó ń jẹ́ ká máa rò pé, "Ah, Ọlọ́run kò sùúrù o." Tí mo tún gbọ́n sìn tún dojú tì mí personally.
Ó lágbára gan.
Mi lè pọ̀rọ̀ tọ̀ yìí.
Ó lágbára.
I felt sad. In fact, at times mi ò lè dúró with confidence láàrin àwọn ọlọ́ àwọn ẹ̀kọ́ lọ́kàn mọ̀ pé ok, níbo ni mo ń lọ ni pé ṣe rí nǹkan ti bàjẹ́.
Ju
Ah, nǹkan ti bàjẹ́ gan sà. Láàrin ara wa, a ò ti pín sí ọ̀nà méjì mẹ́ta. Àwa tá a lè mix it up, kì í ṣe pa gbọ́n o, kì í ṣe pa lágbára, àròrí ọ̀fẹ́ gbà ni o. Àwọn tó mix it up díẹ̀díẹ̀ tí wọ́n pretend àtàwọn tó mix ẹ̀ pátápátá.
Tí wọ́n dẹ̀ mọ̀ pé àwọn mix ẹ̀ bẹ́ẹ̀.
Ṣẹ́rí, Mo bá ọ̀rọ̀ kan lẹ́nu lady kan tí wọ́n gba owó lọ́wọ́ ẹ̀. Mo wá fẹ́ kẹ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ lẹ́ni pé most of them ò ń ṣojú lásán o. Sàrótìmí, ṣe ń gbọ́ mi dáadáa?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Yorùbá ni yín.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ yẹ kọ́rọ̀ mi yé yín dáadáa.
Ah, gbogbo àwa tá à ń gbọ́ra wa mọ̀, bẹ́ẹ̀ ni.
Aha, gbogbo tẹ̀ ń wò yẹn kì í ṣe ojú lásán. Àwọn kan ti go extra leg, àwọn tọ́lọ́ òpè tó pè kàn fúnra wọn sọ yìí o, tí wọ́n ti ṣe nǹkan sára, wọ́n ti yán chọ́ọ̀chì wọn, wọ́n ti lọ sínú agbára tó jẹ́ pé wọ́n ti sacrifice a lot of things.
Wọ́n ti rí nǹkan mọ́lẹ̀.
Ẹ ti da owó yẹn lẹ̀tàn
Kẹ́ tó mọ̀.
Kójú tó ṣí. Ó máa yẹ gan, mo dúpẹ́ pé orí ò gbà bọ̀dẹ̀ tán ni, kọ́sùkò bá ṣe máa dá lọ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó o bá sì máa dá lọ, mo ti rẹ tó wọnú òde 2, 3 years, 4 years bẹ́ẹ̀, tó yẹ pé tẹ bá tún sọ pé á tún máa bá yín jà lé lórí. So mo tiẹ̀ tún dúpẹ́ pé àwọn tó rí ọ̀fẹ́ gbà, orí wọn ò gbà bọ̀dẹ̀ tán.
Wọ́n lórí ọ̀fẹ́ gbà. Bẹ́ẹ̀ ni.
Ṣe rí etí èmi máa ń sọ fáwọn èèyàn tá a bá pàdé ni pé ìránṣẹ́ Ọlọ́run tó bá ti mọ̀ for the first time tí ò gbé Jésù jáde, tó gbé rẹ̀ jáde, tètè sá. First problem tí àwọn ọmọ ọ̀jọ́ ní nìyẹn, àti gbogbo ẹni tó bá ṣe tẹ bá ní problem sọ pé jọ́ ẹ̀ náà ló máa jó wàràwàrà. First thing, ẹni ìránṣẹ́ Ọlọ́run ìbájọba ìbájàgbára bá máa yọná lẹ́nu, ìbá ríran jìran lọ, tí ò bá ti kọ́kọ́ ti Jésù sí ẹ̀, kẹ́ni ẹ tètè mèrè. Ibi táṣìṣe àkọ́kọ́ wà nìyẹn. Kì í ṣe gbogbo èèyàn ló máa gba Jésù lólúwa tó lùgbàlà o, and I don't force people to accept it. Ẹ tó bá mọ Jésù tòótọ́, òun ló máa tẹ̀síwájú any problem tí wọ́n bá gbé wá síwájú ẹ̀. The second aspect ni pé má sọ pé wọ́n ló máa ṣe. À ń rẹlẹ́dẹ̀, à ń ṣe gbá yẹn, ó ti ń divert lọ sí nǹkan míì.
Ẹ tó wá bá ẹ tó kọ́kọ́ béèrè pé ṣó o gba Jésù lólúwa tó lùgbàlà, ṣó o gbà pé ó lè ṣe é, tó o kọ́kọ́ lọ sí gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn, tó kọ́ ní ẹ máa ra gbá, ẹ máa ra wò, ẹ máa ra kókó, ẹ máa ra bàbá sáà. Ilẹ̀kùn ti ṣí, ilẹ̀kùn ayé ò ní ṣí fún wa lórúkọ Jésù. Èmi sọ fún wa lẹ́nu gbogbo ẹ tó lóra fẹ́ àti máa gbọ́n tí mi ń sọ. Tó o bá níṣòro, the first thing kọ́kọ́ mọ̀ pé wọn ò dá ṣòro yẹn mọ́ ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó wà láyé tí Ọlọ́run kò lè solve. Tó o bá wá ní encounter pẹ̀lú ẹni ìránṣẹ́ Ọlọ́run, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ló fi máa mọ̀ pé ṣé o máa dúró síbẹ̀ àbò máa sá lọ. Sáró tẹ́ nǹkan ti bàjẹ́ sẹ́, ah, nǹkan ti bàjẹ́. In fact, ìránṣẹ́ Ọlọ́run lo ìránṣẹ́ Ọlọ́run ẹgbẹ́.
Bẹ́ẹ̀ni, mo mọ̀. I have cases bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Àníròkọ ti bẹ̀rẹ̀ látẹ̀nísẹ́. Ẹlòmíà gbọ́ voice note mi, ẹ̀rù àbá.
Tó ń lò ránṣẹ́ Ọlọ́run. Kò dẹ̀ sígbà tí èmi máa ń gbọ́rọ̀ yín tẹ́mi ò ń pray fún yín o, ẹ̀ kú síbẹ̀, ẹlẹ́dàá yín wà ń bẹ̀.
Ẹ ṣé, bàbá mi.
Mo máa ń pray fún torí pé it's not compulsory kẹ́ jẹ́ pastor kẹ́ tó tún nǹkan ṣe o. It's not compulsory kẹ́ jẹ́ prophet kẹ́ tó tún nǹkan ṣe. Ẹni tí Sátánì dẹ̀ kórìíra jù ní tó bá fẹ́ tún nǹkan ṣe. Ṣẹ̀rí bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń tú àwọn àṣírí yẹn, kì í ṣe pé ẹ lọ́ta o, wọn kàn lè borí yín ni.
Àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
That is the truth. Ẹni ẹgbàgbé bí tí wọn lè borí yín torí pé ẹ̀yin kọ́ lẹ rọra yín níṣẹ́. Ṣe tó bá jẹ́ yín lẹ rọra yín ṣe, á ti parí. Ṣùgbọ́n torí pé ẹ̀yin kọ́ lẹ rọra yín ṣe yẹn, Ọlọ́run tó pè yín fún iṣẹ́ ilé tó kọ́ special duty lélẹ̀. You don't need to open any scripture to do this. Special duty ni wọ́n ń pè. Á máa tì í lẹ́yìn, kò ní jẹ́ kójú ó tì yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní fọmọ ṣe, ẹ ní fàyà ṣe.
Àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ nìkan bá wá ń sáré káàkiri lórí yín, níwọ̀n gbà tí òòrùn bá ti ń yọ, tílẹ̀ dẹ́ mọ́, tílẹ̀ ń ṣú, ẹ máa borí wọn.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, bàbá mi.
Final advice mi fún gbogbo èèyàn ni pé ẹni bí àtẹ bá bára yín, ìbàjẹ́ máa jẹ́ sí ìṣòro, ìbàjẹ́ ìṣòro díẹ̀díẹ̀ ní, ẹ kọ́kọ́ dá Ọlọ́run yín mọ̀ fúnra yín. Ṣẹ́rí tẹ́ bá ti dá Ọlọ́run yín mọ̀, most of members are so lazy, they can't search God for themselves. Wọ́n wá èèyàn tó máa ràn wọ́n lọ́wọ́. Kí wọ́n tó gbé Christianity wá àti Islam, tẹ́bí kankan làwọn bàbá wa tẹ̀lé, Yorùbá lè mi. Ìkankan wọ́n tẹ̀lé náà tó dẹ̀ ń jẹ́ṣẹ́ fún wọn. Ẹni tó bá ti ṣe lótìtọ́ àti lódodo. Mo wàásù kan bí kan, èèyàn mẹ́ta ò lè dá mi lóhùn bẹ́ẹ̀. Mo ní kí Jésù tó dé àti Muhammed, láyé àtijọ́, tẹ́ bá lọ sóko, téèyàn bá fẹ́ ta nǹkan ẹ̀, kò ní ìdí kó dúró síbẹ̀, á gbéṣu yẹn àbágbàdo yẹn síbẹ̀, oye tó ta á fi sórí ẹ̀. Tẹ́ni yẹn bá dé, á ti rí oye yẹn, á wá kó oye yẹn sí, á dẹ̀ kó ṣu yẹn lọ. Jésù kọ́ ló dà rẹ tẹ́ni yẹn gbà yẹn o. There was not yet any ẹ̀mí mímọ́ gbà yẹn. Bẹ́ẹ̀ wọ́n pè kankan ní ẹ̀rí ọkàn tó ti sọnù. Ẹ̀rí ọkàn ti sọnù, ó dẹ̀ jẹ́ ká lack character. Ní Bible, a máa ń pè ní èso ti ẹ̀mí. Because tí bá jẹ̀mí ò nífẹ̀ẹ́ yín, mi ní robi sí yín. Ṣe tẹ́bi bá ń pààyàn, ó lè tọrọ owó wọn tíyàn mọ́lé lórí tọrọ owó. Ah, ẹ̀gbọ́n, ebi ń pa mí o, mi ti jẹun o. Tí o bá ní ìrànlọ́wọ́ àánú, o lè béèrè láì sọ pé Olúwa sọ. Ẹni tó bá ṣàánú fún ẹ, á ṣàánú fún ẹ. Ẹni tó bá máa ràn ẹ́ lọ́wọ́, á ràn ẹ́ lọ́wọ́. Then o ò lè ga ju nǹkan tá a kọ mọ́ ẹ látọ̀run lọ. O ò lè ga jù lọ. Tó bá yẹ pé a kọ mọ́tò kan fún ẹ ní, o bá sáré ju bẹ́ẹ̀, mọ́tò kan yẹn ló máa lò.
Ló máa lò, bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé lẹ́ẹ̀mejì ni, ó ò lè ju bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n torí pé gbogbo wa ń kọ́jú nǹkan tá a yàn, olóńkógun jayé. Èmi á tún gbàdúrà kan, ẹ ní ṣubú, bàbá.
Àṣẹ Èdùmàrè, ṣé.
Wọn ò ní gbé yín ṣubú.
Àmín.
Ibi mẹ́ta ni wọ́n ti ń múyàn: owó, obìnrin àtóúnjẹ. Wọn ò ní gbá yín mú bẹ́ẹ̀ o.
Àmín o, àmín o.
Gbogbo àwọn tó dẹ̀ wá ń bí tó ń gbọ́ páńpẹ́ ayé tí ń múyàn di dìdìrì níbi tó yẹ kó ti gbọ́, àní wọnú ẹ̀ o.
Àmín o, ẹ ṣé, bàbá mi.
Àlàáfíà Ọlọ́run wà pẹ̀lú wa, ojú òní tiwa, bàbá.
Ẹ ṣé. Ìgbà mi tán lórílẹ̀. Ẹ ṣé. Boss Lady, Boss Lady TV, Boss Lady TV. Hello.
Sister mi, ọpẹ́ ní tèmi. Ẹ jẹ́ n sáré gbé yín sókè kẹsàn ó dà pé ẹ fẹ́ sàn kankan again.
Hello.
Hello.
Mo kí ní ẹwà fún mi. A kú ètò.
Ẹ wo ètò ni.
Yes. Ṣe rí lórí ọ̀rọ̀ tí sister mi yẹn sọ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn mi ẹ ṣe mọ́ mi ẹ Queen Gold.
Queen Gold, ẹ nípa olówó dé, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ṣe rí àwọn people yẹn ní àwọn pattern kan. Tó o bá sọ fún yàn pé number one, mo kọ́kọ́ like ibi táwọn náà ti pick àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ibi tí àwọn èèyàn gbọ́dọ̀ look into, torí gẹ́gẹ́ èmi o wàláì ṣe ń gbá kákan báfa kan bá ríran sí rẹ̀, bí wòlíì kan bá ríran sí rẹ̀, kó lọ sọ fáwọn family ẹ̀ lé ibi tọ́rọ̀ ayé wọn gbogbo wọn jọ kù sí ni, kó lọ yanjú ìṣòro ayé wọn ni. Ṣẹ́rí tó bá ti kọ́kọ́ ń gbé ìran bọ̀, ṣẹ́rí tó bá ti kọ́kọ́ ń sọ ìran, number one thing tá a kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ni wípé èmi ní ìwà kan tí máa ń wù tí mo fẹ́ sọ fáwọn èèyàn. Ikọ̀ àtìríjú ni mí o. Yes, àkàndá Olódùmarè ni mí, gẹ́gẹ́ bí ẹ̀jí mi báwọn náà ṣe jẹ́ àkàndá Olódùmarè àti gbogbo àwọn tá a wà lórí ètò yìí. Èmi ò dẹ̀ ń gbà wípé èèyàn máa ń fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n.
Ṣọgbọ́n.
Ẹ ní ò jẹ́ ká pàgbà ní wèrè kó tó tó bí òwe o. So ṣé ẹ rí, tó bá ti kọ́kọ́ láwọn fẹ́ fún yín message sà mà, gbogbo ẹ̀yin brothers and sisters mi, ẹ̀yin lọ́balọ́ba, bẹ́ẹ̀ ni, torí lọ́balọ́ba ni gbogbo atọkùnrin tóbìnrin wa tá wà lórí ètò. Tó bá ti ń sọ ìran yẹn lọ, tẹ́ ti rí pé wọ́n ti fẹ́ máa sọ ọ̀rọ̀, torí wọ́n máa ń fi nǹkan bánu sọ̀rọ̀. Ẹ̀yin náà wò ó, téèyàn fi ná ₦1 million outrightly.
Ee, wọ́n ń ṣiṣẹ́ fọ́lọ̀.
Ẹ wá sọ pé lójú arúgbó náà gbé dání. Sister mi, ẹ package ara ẹ, gbàgbé òṣì. Ẹni tó jẹ́ tiyín ó máa rí yín. Kódà ẹ̀yin gan ẹ má ẹ̀yin, kódà ẹ̀yin gan fúnra yín gan, ẹwà yín máa ju ti Queen Elizabeth lọ níwájú. Ẹ gbàgbé òṣì. Ọ̀ọ̀. So tó bá ti lè sọ kinní yẹn, ẹ máa dá padà. Mo rẹ́ni tó wọnú ṣọ́ọ̀bù iṣẹ́ wọn pé ẹlòmíì ọ̀n lójú inú tó wá bá mi, kò kú mọ irú èèyàn tẹ́mi náà jẹ́. Ah, ẹ wò ó, mummy wa, mo ní kí n sọ fún yín, ẹ bẹ̀bẹ̀ fún àánú. Mo wá ayé ẹni tí mo sọ yìí, aṣọ tó wà lára ẹ̀ ó ti pọ́n bí ilé ilẹ̀. Mo ní ẹ wò daddy wa, ẹ fèmí àti Mr and Mrs àánú lẹ̀ o, torí àjọ ń sùn, àjọ ń jí ni. Ẹ̀yin gángan ní ká ẹ lọ kọlẹ̀ fún àánú, àánú tó jẹ́ gidi, torí èmi àti àánú kò lè kúrò ní ayé mi tọmọtọmọ. So káwọn èèyàn máa dá ọ̀rọ̀ yẹn padà.
Padà.
Tó bá ti ń sọ àsọtẹ́lẹ̀ aburú yẹn, ká máa dá padà. Ṣẹ́ni tí a bá ti ń dá kinní ẹ̀ padà, ẹ ti kọ́kọ́ ba ṣẹ́ jẹ́ mọ́ wọn lára. Torí kéèyàn kan bá sọ fún mi pé ẹ kinní kan kí àdánwò kan máa èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi lè rádánwò, ẹni bá dẹ̀ ní rádánwò ní orí o. Bí mo ṣe máa ń sọ nìyẹn, mi ì jẹ́ kátẹ́gùn fẹ́ sí i, torí pé kí ni téyàn ò bá máa dá kinní yẹn padà, iṣẹ́ burúkú tó gbé dání yẹn lẹ máa kọ́kọ́ bàjẹ́. And àwọn pátá wọn náà ní pé ẹ lọ ra lù, ẹ lọ ra pẹpẹ.
Ẹ lọ ra Bible, ẹ lọ ra gbé.
Èyí tó bá ṣẹ̀ṣẹ̀ bí àṣà jimmy, èyí tó bá ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ ọ̀gá ẹ̀ lọ́sùn máa ní pé kẹ́ lọ ra Bible, kẹ́ lọ ra gogo. Ìtọ́ṣẹ̀ gbaṣẹ́ nìyẹn. Àwọn tó ti di ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, wọ́n tún wá láwọn pátá kan. Ẹ̀yin kọ́ lẹ rán wọn lórí òkè o. Wọn ò dágbére fún yín gbà tán lọ o. Ńgbà bá wá débẹ̀, ẹ ló mọ́ mi wá, àwọn daddy kan wà bí àwọn àgbààgbà méje jọ ń ṣàdúrà fún yín. Gbogbo ẹ̀ lórí pé kẹ́ padà tẹ́ṣú sí wọn ni o.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ jọ máa ń ṣe àpapín ni láwọn wèrè yìí o.
Àpapín náà ń ṣe o, àpapín náà ṣe. Ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ kan tí wọ́n mi ẹ sọ lẹ́kọ̀ọ́ pé àwọn rí ẹni yẹn pọ̀pọ̀ mọ́ lẹ́nìkan. This is the high time you don't acknowledge every invite. Bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mo mọye invite tí mò ń turn down. Mo ní ìtọ́pẹ́ mi sí last month tí mi lọ because mi ì mọṣẹ́ ọwọ́ yín. Ẹ̀yọ́ kò lè ta bà wọ́n sínú aṣọ àlà tí
Bẹ́ẹ̀ ni.
Ó lè tabùsọ̀ àbá wọn, torí ohun tí mo gbé dání, tó bá ṣe mí, mo lè ta sí Muslim, mo lè ta sí Christian, mo lè ta sí oníṣẹ̀ṣe, gbogbo ẹni tí ò bá ti ní ìwà mímọ́ lọ́wọ́. Ìmọ́lẹ̀ lórí ẹ̀sìn lèmi, gẹ́gẹ́ bí ètò wa lórí ètò yìí, fàájà program yìí. Ìmọ́lẹ̀ lórí ẹ̀sìn ni wa, torí ohun tá a gbé dání ti ju ẹ̀sìn lọ.
Ó ju ẹ̀sìn lọ o, fíofío, bẹ́ẹ̀ ni.
Ẹni bá dẹ̀ ti gbé nǹkan tó ju ẹ̀sìn lọ dání, èèyàn máa trend with caution ni.
Má ṣe wà yẹn, mummy yẹn náà sọ kọ́kọ́ ń bì kan pé wọ́n máa ní ẹ má jẹ́ káwọn èèyàn gbẹ́ bò. Kí lẹ̀ ń bò? Nítorí pé kí ni wọ́n ti ṣiṣẹ́ ẹ̀rù sára.
Wọ́n ṣe.
Kò ṣe pé gbogbo ẹ̀ náà ló natural, not that pé ṣé rí most of àwọn tẹ́ ẹ rí tí wọ́n ń sọ̀rọ̀ jáde yẹn, tó yẹ pé wọ́n escape kìíní yẹn, àwọn tó lọ́run fẹ́ ni àwọn ẹ̀ṣà ọ̀tọ̀ èèyàn ni tí ìṣẹ̀dá wọn ò gbàbọ̀dé. Àwọn people yìí máa ń ṣiṣẹ́ àfòràn sára débi pé tó bá hùwà burúkú kan bíi pé kẹ́ má kọ́ má
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ náà máa ń ṣe bẹ́ẹ̀ ni.
Kọ́ máa wà answerable fún, so débi pé ìjayà máa wà lára gbogbo wọn. Ẹgbọ́n tí mummy yẹn náà, grandma sọ yìí pé ìyẹn mummy wa tó wà tó ní 60 something years làwọn màmí ẹ̀ túbọ̀ pẹ́ láyé. Ẹ bá ń gbọ́ mi báyìí.
Àṣẹ.
Wọ́n ní wọ́n ní àwọn etí àwọn fẹ́ di. Mummy kan náà sọ̀rọ̀ bóyá àwọn náà ní pé wọ́n deprive àwọn, wọ́n ní style kan, style inú ayé. Ẹjọ́ ń bo la wà? Ṣọ́run la wà ni? Wọ́n fi style ilé ìfáwọn tó wà nínú ayé kan máa lo style ayé náà.
Ó sú mi o.
Tọ́run la wà ní? Gbogbo àwọn ìyàwó wọn yẹn, they are depriving them. Tẹ bá rí pásítọ̀ míì níbi tí wọ́n ti ń pàpà súpé, ẹ̀rù Ọlọ́run á bá yín. Olúwa fẹ́ lè ní pé kólú ẹ̀ lọ sí kó lọ ṣá wọn dànù lórí
Wọ́n tún máa wá bọ́ ọmọ ọlọ́mọ sùn, wọ́n máa ní kó máa ṣàmì. Ẹ̀ ń kẹ́ ọmọ ọlọ́mọ nínú ẹ̀ tún máa kẹ́ máa ṣàmì.
Pátá tí wọ́n nìyẹn.
Olórí burúkú lẹ̀yin pásítọ̀ yìí o.
Àwọn ẹ lọ́ máa ní àwọn máa sin àwọn fẹ́ sìn kankan, àwọn fẹ́ gbé wojú ara, torí mò ń farabalẹ̀ gbọ́ gbogbo kinní yẹn lẹ́ẹ̀kan.
Ògo tuntun, thank you.
Ṣé rí gbogbo wọn, gbogbo ṣé rí pattern afẹ́ fi kàn sí lójú ara àwọn àfáà lónìí yẹn, àwọn àfáà lónìí yẹn. Tó bá ti lè tolerate wọn jù, tó ti di pé ẹ sáré kùsà sáré kùsà àti ṣe ṣe ẹ lérè mi lásàlàtù, ẹ rẹ̀ lè bá mi ní church kan kí n jókòó ẹni. Wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ mí, fearless queen ni mí. I no get time, I no too dey available. Ẹni ìpèdè ni mí, kò sẹ́ni tó máa sọ fún mi wípé bóyá ẹ mo fóun mẹ́sà àbí kankan. Wọ́n yẹn náà sọ kọ́lẹ́kan, ẹ ṣàwárí brother mi kan sọ̀rọ̀ kọ́lẹ́kan, ẹ ṣàwárí Ọlọ́run yín, kílẹ̀ wá kiri. Mo sọ̀rọ̀ kan lẹ́nu ijọ́ mẹ́ta, mo dúpẹ́ lọ́wọ́ yín wí jí mi, mo rí pé bá mi repost ẹ̀. Ọlọ́run tẹ́ lẹ́yìn sí tó yẹ pé ilẹ̀ ń jà fún, irú Ọlọ́run wo ni Olódùmarè táwa ń sìn? Ó wà ńlẹ̀. Tẹ́ bá ti rí pé wọ́n sọ̀rọ̀ kan báyìí, máa ṣe, because you are not defending God, you are actually defending your pockets. Torí ẹ mọ̀ pé kàsálà ti burst.
Ó ti bọ́ o.
Ojú everybody dẹ̀ ti là. Mo kàn wo jáde àwọn generations tó ń bọ̀ nígbà tó bá yá gan, ọlọ́jọ́ rẹ̀ yẹ ní ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí mọ́.
Ní ìjọ tá a wà lẹ́yìn àbá.
Kó má jẹ́ pé ó máa padà di ìpéjọpọ̀.
Àìmọye chọ́ọ̀chì tó ti ṣe project tí wọ́n rówó kọ́, tí wọ́n rówó san.
Mi ò sọ̀rọ̀ whoever that is. Bí mo ṣe wà yìí, gẹ́gẹ́ bí mummy yẹn ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, I am born and bred in a family that encourage any religion you want to practice. Yes, tẹ́ pé mo ti kékeré gbọ́njú sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni. Yes, mo tún wá ṣe kí ni, èmi kan náà ni mo tún jàlàjà inú ilé ìṣẹ̀ṣe náà títí bí mi. Àtà Ọlọ́run ńlá ni mí, so mo mọ nǹkan tó entails láàrin gbogbo wọn. Ọlọ́run jẹ́ kí n rin ìrìn àjò yẹn láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin gbogbo àwọn ènìyàn.
Tó ń ṣẹlẹ̀.
Yes, ó fún jẹ́ kí n là kọjá, kí n rí gbogbo ẹ̀. Torí ẹ̀ mo ṣe máa ń wọ ẹlòmíì pé ikú pa ẹ́ o, okú gbé o, torí pé tó bá ní IQ débẹ̀, tó bá sọ fẹ́ pé ẹ nǹkan ń ṣe ẹ́, kó má lọ gbé ewúro mu, wọ́n sọ pé oògùn ló ti ń ṣe, ìwọ náà ń ṣẹbọ. Ẹ jọ, nítorí Ọlọ́run, gbogbo àdúrà tá a bá ti ṣe tó ti mú wa tá a tẹ̀jẹ̀ sílẹ̀, ẹlẹ́bọn gbogbo wa. Culture oníkálukú ni wọ́n rẹ̀ lójú tèmi nígbà tó yẹ pé akàn embrace culture oní culture, àwa promote it badly.
Àwọn orúkọ tí wọ́n fún Jésù gan-an, ilẹ̀ aláwọ̀ dúdú náà ti kó bo Jésù.
Àwa la padà fún ní pákéjì o, àwa ni tí mo mọ̀ pé Jésù gan wà láìtàláì níbi tí Jésù bá wà, gẹ́gẹ́ bí ohun tá a délé ayé gbọ́, if truly it is that way, ah, ẹ̀wà láì ọ̀tọ̀ níbi tó máa ṣàjẹjọ Nàìjíríà fún defamation of character.
Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Torí gbogbo ohun tó ń pè sí gan, kò sí ìtò kàn nínú ẹ̀.
Kò sí o.
Gbogbo iṣẹ́ burúkú ẹ̀ẹ́dẹ́ máa wà lórí ọmọ ọlọ́mọ báyìí. Ẹ máa sọ pé ẹ máa ṣe àmì lórúkọ Jésù. Ẹ lọ àwọn afáàmì àṣẹṣe alhamdulilayi, mummy wa kìíní yẹn ó gbọ́dọ̀ wọlé síbẹ̀. Ẹ̀ẹ́dẹ́ tún máa ṣe láìla láì. Ah, ẹ wo iná tí ó jẹ́ lómi, ó ń ṣe press up lọ́wọ́ ni o. Iná tó máa jó wọn wàláì, ó ṣe press up lọ́wọ́.
Nínú Involuntary spasm, Involuntary come come.
You don't say because of desperation. Èèyàn kan wá wò mí, á wá sọ fún mi pé ẹ ìyá mi kan ló ń ṣe mí, ìyá tí ò ti fìdí rẹ̀ mi pa láti kékeré. Ẹ jẹ́ àfilẹ̀ ká jọ máa ṣera wa lọ. Alákọ̀ọ́ ká máa ṣera wa lọ.
Ẹfẹ̀mí àti ẹlẹ́kàjọ ṣera wa, kò sí tó kàn yín bẹ́ẹ̀. Ok, ìyá tẹ́ ní ó ń ṣe mí, àbẹ́mi lẹ máa ń pàdé nísìnyí, máa sọ fún mi pé ẹ àǹtí wọ́n lẹ gbójú arúgbó lémi tí mo mọ̀ wípé born with beauty ni. Èmi lè máa sọ fún pé ẹnìkan arúgbó. Ah, màmá ní ẹ̀sà wọn ní padà rí yín o, ẹwà ara yín gan máa padà jóná látàyè ìdálùkì àmọ́ ni. Kí ni tèmi pẹ̀lú? So àwa la máa reject nígbà tó ní kálukú bá ti welcome wọn with their stupidity. You see that?
Wọ́n lọ wáṣẹ́.
And mummy ẹ sọ ọkọ lẹ́ẹ̀kan pé, and more so, we should not be bullying anybody. Anybody tó bá wá tó sọ nǹkan tí ìlàkọjá ẹ̀ rí, èèyàn ní láti bully ẹ̀. Because ẹni yẹn, one way or the other, ó ti jẹ́ṣẹ́ tí Ọlọ́run rán. Ó ti tọ̀ wọ́n lẹ́ẹ̀kan, ó ti let loose àwọn kan, ó ti set wọn free from that bondage. Ẹ wo mummy ẹ̀, I love her courage, she's a fearless queen.
She is.
Wọ́n dárúkọ ẹni yẹn because wọ́n mọ̀ wípé orúkọ wọn mọ̀ kó dé ayélujára, àwọn òde bá lórúkọ jẹ́ because wọ́n lé evidences wọ́n lè fi back up ẹ̀, even if there is any form of allegation that will be coming from there. Èmi o, no case no food ni bàbá mi. Tí bá mú mi tí mo bọ́ sórí media tí mo dárúkọ ẹnìkan tó ló fẹ́ bá mi ṣẹjọ́, wàhálà ìwà ṣẹjọ́ wà táyà o. Ìwọ ló náwó ẹ̀, èmi ò nídìí láti náwó. Àjọ pàdé.
Káàrí jù bẹ́ẹ̀.
So brother mi, pẹ̀lú àdúrà tí gbogbo èèyàn ṣe fún yín lẹ́nu, kò ní sú yín, kò ní rẹ́yìn.
Àṣẹ Èdùmàrè.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Àṣẹ Èdùmàrè o.
Gbogbo ẹnikẹ́ni tàbí inú obìnrin àbá fọ̀bẹ gbé jáde, alágbára inú ènìyàn tí ò tó lódùmarè, gbogbo ẹni a bá gbé dìde, kódà kó jẹ́ obìnrin ni, kódà kó tún jọ́kùnrin, kódà kó jẹ́ ìyí tó gbé méjèèjì sábẹ́ ara ló fẹ́ gbé dìde, kó jákàndá, kó jábára pa, níwọ̀n ìgbà tó bá ti ń rìn lórí ilẹ̀, wọ́n máa sáré lórí ilẹ̀ ni.
Àṣẹ Èdùmàrè.
Ọmọ aráyè ò ń balẹ̀ o, wọn ní bá yín.
Àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni, ọmọ aráyé kì í gbómi mú. Kò sí bó ṣe fẹ́ níbi òkú bí tómi fẹ́ gbé gbà.
Kò sí o.
Wọn ò ní rí yín gbámú lágbára ọba tó la yí àtọ̀.
Àṣẹ Èdùmàrè.
Ṣẹ̀dá yóò wà ní gbàbọ̀dẹ̀ tọmọtọmọ.
Èdùmàrè.
Wọn látakóró wọnú àdókò lè gbọmọ wọnú ẹ̀ pẹ̀lú àṣẹ ọba tó la yí àtọ̀run. Gbogbo ohun tó rọ̀gbà yín ká, gbogbo ohun tó dùn mọ́ yín nú, ọmọ aráyè ò ní fọwọ́ bà láburú. Gbogbo ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dà, ènìyàn kẹ́nìyàn, ẹ̀dá tó máa fojú hàn bí èèyàn gidi tó dẹ̀ pé iṣẹ́ bíi kòkòrò ń gbénú ẹ̀, ọjọ́ kíjọ́ tó bá gbé ọkàn àbí ìgbésẹ̀ láti láwọn fẹ́ kọjú ogun sí yín, omi á kọjú ogun sí wọn.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Ilẹ̀ á bínú sí wọn. Afẹ́fẹ́ á fẹ́ lòdì lòdì sí wọn.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Lọ́lá àṣẹ tó máa jẹ̀mú tó gbélé ayé ró.
Àṣẹ Èdùmàrè.
Ọba tó ní èdìdí lọ́dọ̀ á sọ gbogbo àwa tá a dúró lórí òótọ́, á sọ wá di èdìdí àpáta tẹ́lẹ̀ kò lè dojúkọ.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹnu ò dẹ̀ ní kú láéláé.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹnu wa máa gbòòrò sí ni.
Àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyà ṣẹ́gun kò yí padà. God bless you. I love you and I appreciate your
Love you too. Thank you so, so much. Ah, oh yes. Reposotala. Rubias tea.
Yes, sir. Yes, sir.
Mo mọ̀ pé máa lọ máa play gbogbo bí tá a ti ka chat bàbá yẹn. Ẹ lọ mọ replay, àbí? Torí yín máa lọ cut ẹ̀, máa lọ cut ẹ̀, máa lọ cut ẹ̀.
Mo ṣe ní káwọn ọmọdé má débẹ̀. Ọmọ bọ́mọ bí mo dẹ̀ ṣe jẹ́ ọmọ tó máa ń gbọ́ràn, mi ò débẹ̀. Mo lọ. Ẹ rí i pé mo send message pé ṣe ní ká ṣáwọn ọmọdé lè resume báyìí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo yeah. Well done, RD. We love and appreciate all you do. We love you. We pray Èdùmàrè will continue to uphold you, guide and protect you.
Thank you so much. Àṣẹ.
I promote iṣẹ́ ọwọ́ yín lágbára Ọlọ́run, ẹ̀ ní ráburú.
Àmín o.
Everything that concerns you, Olúwa bá á ọwọ́ Olúwa wà ní lórí ẹ̀ lágbára Ọlọ́run.
Ṣe rí bíìlì ní òde wọ́n ní kí n mọ́ cut ẹ̀.
RD, so it's so unfortunate. This is what we continue to hear every now and then from our so-called men of God, men of who are men of dogs. They are dogs.
Bẹ́ẹ̀ni.
There is nothing to call them. They are mere dogs. Nǹkan tó ṣe pé àwọn ọmọ tó wà nú ayé gan-an sef, wọn ṣe. Àwọn èèyàn tó ń pè léyàn Ọlọ́run, wọ́n ń ṣe. So kí wàá ní difference inú àwọn tó wà nú ayé, àwa tá wà nú ayé?
Àtàwọn tó wà ní ọ̀run.
Àwọn tó wà ní ọ̀run, tó bá ṣe pé àwọn yẹn ganan wà corrupt jù, àwọn ló ṣe pé ìwà ìrírí ló pọ̀ jù lọ́wọ́ wọn, ló wà nínú wọn. Ìwà tó ò gbọ́dọ̀ fi tó ò gbọ́dọ̀ gbọ́ ló wà nínú wọn. It's so unfortunate, and really I will still need to talk to we females, àwọn obìnrin, àwa sì ni a máa bẹ̀. Unfortunately, I would not join them in shaming anybody.
Ah, no.
There is nothing. Unfortunately, the tactics of these people is when once they want to shame you, they want to keep you, they want to shut you down. No, on this platform, we're not shaming anybody.
We are here to listen and to uplift and encourage these people's victim. But we women too, we should please, we can do better. We can do better. We should, kò sí kankan tá à ń wá kiri. Tibi tire tire la dálé ayé. Once we get that as a basic principle of the foundation of art, I'm serious, a whole lot of gbogbo àlàálà pé, ah, ẹ jẹ́ kí n lọ wò bó ṣe máa rí lọ́la, ẹ jẹ́ kí n lọ wò bí wọ́n náà ní èèyàn báyìí ló ń ṣe, ó ṣèyàn tó ń ṣèyàn kan. Tíbi tire òní adá ilé ayé. Those are the foundation of art. There is òòrùn alẹ́ wà, òòrùn ọ̀sán wà. So there is day, there is night.
Time for everything,
There will be times when it will be up, as in it will be on, there up. There will be times when it will be down. There is a season for greens. There is a season for ọ̀gbẹlẹ̀. So everything as in tibitire ni.
Ló la dá ayé o,
So if we get those basic principle of kí lorúkọ ẹ̀, of hearts, I'm serious, a whole lot of us, we will trouble ourselves less, and also wish ourselves by what we eat, by what we put into our system, we should take better care of our health and ourselves more, because a whole lot of ailments that we keep running to these motherfuckers that tán rí ara wọn, àìsàn ara wọn gan wò gan, tá à ń run pé kán gbàdúrà pé nǹkan kan ṣe wá kínní kan. A whole lot of time, it's our la cause sínú life wa by what we eat, by the lifestyle we eat, we live. Àwa la cause ẹ̀ fúnra wa. So if we take care of those basic things about ourselves, at least health wise, a lè minimize the incidence of disease and sicknesses. So, and also we should try as much as possible to live an unforgiving, kí lorúkọ ẹ, má jẹ́ ká di èèyàn sínú for too long. Let's have a light hearted. Yeah, àwọn èèyàn máa ṣe wá, àwa náà máa ṣèyàn. Let's quickly on time move on, ká dẹ̀ rí pé wọ́n béèyàn ṣe rí nìyẹn, because àwa náà, unknowingly to us, we are offending people, and a whole lot of time unforgiveness too hold us bound and affect our health at the long run. So if all these little little basic principle of life we try to put into our everyday living, I'm serious, I want to believe life will be much more easier and better. And again, I will have to say, RD, we really, really, really appreciate you. Thank you so much. And we encourage people, please come in, come and tell us your experiences. Like the other lady, the last lady that came, she doesn't want to name the pastor online. Please, we want people to know these people, and so that it will prevent them falling victim, for falling further victim.
from
Because tẹ́ bá fún wa lórúkọ wọn, sometimes, a whole lot of times, it helps victim from intending victim to fall the victim. Tó bá ti gbọ́ pé, ah, èèyàn báyìí báyìí, irú èèyàn tó jẹ́ nìyí o.
Wọ́n sá.
And we ẹni àwọn èèyàn máa stay, èèyàn tó bá tó wò pé bóyá kò fọ̀rọ̀ ẹ̀ lọ, ó máa the wise one will avoid such platform. And also, I also want to encourage my gender. Ẹ jọ̀ọ́, a whole lot of time is also the reason why these people prey easily on us, because we are not so bold. We need to be bold. Like the last caller said, tọ́mà tí ń dish out nǹkan fún yín, ẹ̀yin náà ẹ gbé kò wọ́n pé no. Ẹ̀yin, I'm serious, because a whole lot of time, èèyàn tó máa gba yín gan, tẹ́ bá tó bá máa approach yín, the way tẹ́ bá ṣe máa kọ́kọ́ first approach tó yẹ máa kọ́kọ́ gbé fún, ó máa wò pé, ah, eléyìí
Eléyìí bójú, ó máa retract, bẹ́ẹ̀ ni.
Eléyìí ò gbádùn. They will stay away. Once they see that, ah, eléyìí kò gbégbó, kì í ṣe kò lè fall victim wa or, ah, iṣẹ́ eléyìí ò lè kò ní dùn ṣe o, they will stay away from us. So let's be bold. Let's teach our children.
That boldness too. Yes, sometimes that boldness could get us into trouble sometimes, but a whole lot of time it will also save us a whole lot of trouble sometimes, because these people, they work on our side, they work on our psychology, they work on the way we address them and the way pé ká máa kúnlẹ̀, "Daddy, kìíní kan, daddy." Ẹ mọ nǹkan tó ń béèrè lọ́wọ́ yín, ẹ ti máa sáré kà, ẹ máa ti sáré kà. Gbogbo àwọn nǹkan tó ń work on nìyẹn tó ń fi. They work on our psychology, they work on our body language, they work on the way they see us. Wọ́n ní ìrínisí ní ìsọnilọ́jọ̀. If they don't see you the way tó rí yín pé you are not easily to penetrate, they will stay away from you. Nǹkan tó máa ń gbé bọ̀, wọ́n máa gbé padà ní. Lẹ́yìn náà wọ́n ń gbé sílẹ̀ báyẹn, yìí náà ń gbé fún wọn, wọ́n máa wojú. Another time they will not come near us. So I will want to appeal to my gender.
Thank you so much.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, because àwa ni victim wọn púpọ̀ jù most of the time. Out of 100, we are like 80% of their victim. Please, we can do better. We should develop ourselves as obìnrin, because it's when also we are bá níṣẹ́ ọwọ́ ara wa lọ́wọ́ tá a dúró ṣámṣám too. Sometimes it leads, ó máa ń get wa into a hole to we become vulnerable most at times to these people. But once ẹni ṣe yín lọ́wọ́, ẹ ní a whole lot of things, you can have a mind of your own. You don't need to go and ipe, "Ah, pastor, ẹ jọ̀ọ́, ẹ ṣá ẹ ràn mí lọ́wọ́, ẹ kí ló kọ ẹ." They would, a whole lot of time, they will really not come to us. And again, ẹ jẹ́ ká máa yọjú olé. Ẹ stop ẹ, ẹ stop ẹ. Tá a bá fọ̀rọ̀ wa lọ, pastor ò ní rí nǹkan sí kó lóun ríran sí wa a whole lot of time. So Thank you, RD.
Thank you so much.
We appreciate you.
Thank you so much.
We love you for liberating us. And Olúwa, èyí tó kéré àti èyí tó tóbi nínú ọ̀rọ̀ yín, Olúwa will solve it.
Àṣẹ Èdùmàrè o.
Lágbára Èdùmàrè. Thank you so much. We appreciate you.
Thank you so, so much.
Thank you.
Thank you. Lovely submission, Rubies. Always, no dull moment.